Ní ìṣòro ètò ààbò Ọ̀yọ́ State fi mẹ́hẹ. A rí i pé àwọn olùwàkùsà lọ́nà àìtọ́, owó bìrìbìrì tí wọ́n ń rí ń bẹ̀, wọ́n fi ń dàlúrú. Èkejì ni àwọn tí wọ́n ń jí ilẹ̀ ńlẹ̀ tà. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ míì mọ́, gbogbo wọn ti di property developer. Gbogbo àwọn tí ń jílẹ̀ tà, tí wọ́n ń jílẹ̀ gbé yìí, wàhálà tí wọ́n ń dálẹ̀ ó fẹ́ ju wàhálà ti àwọn amúrọ̀bà lọ, nítorí wọ́n ń kógun lọ bilẹ̀ ńlẹ̀. Láìpẹ́ ni wọ́n sọ fún wa wípé ẹnìkan wọ́n lórí oko rẹ̀, wọ́n sì gé lápá lórí pé a fẹ́ jílẹ̀ gbé náà. A wá rí wípé tí a bá tètè dá wa egbò dákun fún gbogbo àwọn tí ń ṣe iṣẹ́ burúkú yìí, omi àlàáfíà tó ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fẹ́ dàrú. Ọ̀nà kẹta tá a tún rí ni pé àwọn ajínigbé, ajíniṣòwò, àwọn náà wàhálà ni wọ́n ń dálẹ̀. Àwa fi ẹnu kò sí lénìí wípé láti ìgbà yìí lọ, àwọn alága kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan níjọba ìbílẹ̀ 33, kí wọ́n lọ mú iṣẹ́ yìí ní òkúnkúndùn, àti wípé àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ ń ṣe kòkáárí ètò ààbò ní local government kó wá wọn, kí wọ́n lọ ṣe ìpàdé wọn ní kánmọ́kánmọ́, ní kíákíá, kí wọ́n sì jẹ́ kí àwọn wọ̀nyí ó mọ̀ pé láti ìgbà yìí lọ, àwọn ti di task force láti máa wá àwọn olùwakùsà lọ́nà àìtọ́, láti máa wá àwọn tí ń jílẹ̀ ńlẹ̀ káàkiri àti àwọn ajínigbé àti ajínifiṣowó. Tí wọ́n bá ṣèyí tán, ẹnikẹ́ni tí ọwọ́ kí wọ́n wá tún ṣe lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣèyí, a wá rọ̀ wọ́n kí wọ́n ní ìpàdé pẹ̀lú gbogbo àwọn bàbá orí adé ọrùn lẹ̀kẹ̀ ní local government kó wá wọn fún ètò ààbò tó nípọn, nítorí wípé àwọn tí wọ́n kúkú ń hùwà burúkú yìí, ilé kan wọ́n ti jáde, lábẹ́ ìjọba kábíyèsí kan wọ́n ti jáde, ní abúlé kan wọ́n ti jáde tó ní baálẹ̀, ìlú kan ní wọ́n ti jáde tí ó ti ní tó ní ọba aládé. Kí wọ́n ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn ọba aládé àti gbogbo àwọn baálẹ̀ yìí wípé tí wọ́n bá rí, kí wọ́n wí fún wa. Tí wọ́n bá ti sọ fún wa, àwa ò fi tó àwọn agbófinró létí, tí àwọn agbófinró tí wọ́n fi lè ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. À ń fi dá yín lójú pé olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Governor Abíọ́dún Olúṣèyí Mákindé FNSE, àwọn zero tolerance.
Ìpàdé tí a ṣe ń bí lénìí, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn fẹ́ fi ojú tí ó dára wo ètò ààbò láti rí i pé gbogbo nǹkan tí ó jẹ mọ́ ètò ààbò láti má dúró dáadáa, wọn fẹ́ gbà láàyè. Ẹ rí i pé ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, a gbọ́ pé ìbúgbàmù kan ṣẹlẹ̀ ní Bódìjà tí ó jẹ́ Ìbàdàn náà local government. Ìyẹn ló fà á tí gómìnà wa fi dìde ní kíákíá láti rí i pé ètò ààbò ó dúró dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpàdé tá a ṣe lénìí, commissioner for local government ó wà ńbẹ̀, DG mineral resources wọ́n wà ńbẹ̀, àti gbogbo alága 33 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé ká lọ mójútó ètò ààbò ní ìjọba ìbílẹ̀ wa láti rí i pé a gba irú àwọn nǹkan kan tí ò dá báyìí láyè mọ́. Kí ló ń farú àwọn àìdúró dáadáa ààbò náà? Àwọn ni bíi àwọn tó ń wakùsà lọ́nà tí ò tọ́, àwọn tó ń gbalẹ̀ onílẹ̀ àti àwọn tí ó ń jí ọmọ gbé. A fẹ́rù àwọn nǹkan báyìí ní agbègbè wa mọ́. A dẹ̀ ti pinnu láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba wa láti rí i pé irú àwọn nǹkan báyẹn kò ṣẹlẹ̀ ní agbègbè wa mọ́, láti mú ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró dáadáa, pàápàá fún àwọn tí a rí i pé wọ́n ń bọ̀ wá dá okòwò. A fẹ́ kí ìbẹ̀rù gbójú kankan kó mọ́ wọn láti jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dúró dáadáa nípa ètò ààbò.